Ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún yìí, the 15th of May 2026, ó ní mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò sílẹ̀ tó fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tó ń bọ̀, ìyẹn Olóyè Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ẹni ó ṣàbẹ̀wò sí alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn the national chairman of All Progressives Congress, APC, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda ní ìlú Àbújá, tó sì jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní nǹkan tá a gbọ́ wípé àwọn méjèèjì tí wọ́n jọ sọ àti ìmọ̀ràn tí wọ́n ní alága àgbà ẹgbẹ́ òṣèlú APC ó gba Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ìní àfẹ́ mú wa nínú ìròyìn tí a fẹ́ gbé jáde yìí. Ẹ rántí o wípé lọ́dún 2019 ìní Adébáyọ̀ Adélábù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tó lulẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó lù ú nílùkulù. Nígbà tó ti tó di ọdún 2023, nígbà tí Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì tí kò rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC gbà, ó fò fẹ̀rẹ̀ ó dínú ẹgbẹ́ òṣèlú Accord Party. Níbẹ̀ ló ti gba tíkẹ́ẹ̀tì gómìnà, ṣùgbọ́n ó tún lulẹ̀ lẹ́ẹ̀kejì o, nítorí pé gómìnà Ṣèyí Mákindé ó tún lu òun àti olùdíje ti ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn. Ṣá o, ìgbà kẹta rèé tí Adébáyọ̀ Adélábù tó tún ní òun yóò tún díje náà, tó sì ní òun gbàgbọ́ pé àsìkò tòun lóde yìí. Eléyìí ló sì jẹ́ kí ó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ náà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lọ gbajúmọ̀ bí yóò ṣe rí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC gbà. Ṣùgbọ́n ṣá o, níṣe ni ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ fún Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, nítorí pé wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ pẹ̀lú àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní wọ́n máa ti fòǹtẹ̀lù sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀gbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn the senator representing Ọ̀yọ́ South at the National Assembly, Senator Sharafadeen Alli. Ó ní wọ́n ti fòǹtẹ̀lù. Eléyìí gan-an ni kò sì dùn mọ́ Adébáyọ̀ Adélábù nínú, tó fi yarí pé òun ò gbà ó, àfi kí gbogbo àwọn lọ dánra àwọn wò, káwọn ṣètò ìdìbò, káwọn mẹ́ni tí ó wọlé. Ṣá o, lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá ìní Adébáyọ̀ Adélábù ṣàbẹ̀wò sí ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, alága àgbà ẹgbẹ́ òṣèlú APC. Àwọn tó mọ̀ sí ìpàdé yìí dáfà ṣeré pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ a gbọ́ pé àrọwà ìní alága náà gbà fún ló pa fún Adébáyọ̀ Adélábù pé kó juwọ́ sílẹ̀ fún Sharafadeen Alli. Wọn ni ó gbà nímọ̀ràn pé kò ní dára kí ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ kó fọ́, nítorí ìpínlẹ̀ náà ló ní ìbò jù lẹ́yìn ìpínlẹ̀ Èkó ńlẹ̀ Yorùbá.